Dígí iyebíye, Mr Gabriel Akínyẹmí Òjó alias Gbàbẹ́ àti wúrà iyebíye tí ìtọ́nisọ́nà rò ṣe fowó rà, Mrs Janet Ọláyínká Òjó ń ṣayẹyẹ ọjọ́ òbí. Ọpẹ́ ní fẹ́lẹ́dùwà pé lẹ́yìn gbogbo làálàá, ayé ọpẹ́ padà yọ.
Happy birthday to you. Aláṣírí fàyè yín dára ire. Ó mú yín kúrò nínú àkìtàn. Ó wá wáyé fún yín láàrin àwọn ọmọ aládé o. Ayé ọpẹ́ pàpà yọ. Ayé ọpẹ́ pàpà yọ o. Ó yọ, ó yọ o. After you been through. Ayé ọpẹ́ pàpà yọ.
Bàbá àti màmá, a bá yín yọ̀, ẹ jíjó ayọ̀, ẹ jíjó ọpẹ́, nítorí ọ̀rọ̀ yín ti dayọ̀, ire wọlé tọ̀ yín wá. Dígí iyebíye, Mr Gabriel Akínyẹmí Òjó alias Gbàbẹ́, ẹ kú oríire ọjọ́ òbí 80 ọdún, 80 years láyé. Orí ọ̀fẹ́ ńlá leléyìí, ó tọ́pẹ́, ó jọpẹ́ lọ. Akí màmá Janet Ọláyínká Òjó, alátìlẹyìn bàbá Gbàbẹ́, ẹ kú ayẹyẹ ọjọ́ òbí 75, 75 years ọdún lókè erùpẹ̀. Àánú lálẹ́ rí gbà, ẹ dúpẹ́ fàdániwáyé. Nínú àwọn gáúsù tàdániwáyé máa ń dá sílé ayé lẹ́ẹ̀kan nígbà ọdún, bàbá Gabriel àti màmá Janet Òjó jọ̀kan lára wọn. Torí owó kọ́, torí ipò kọ́, àwọn gáúsù á máa yàtọ̀ nínú ìwà àtìṣe aṣáájú wọn. Wọn á máa jẹ́ àwòkọ́ṣe rere láyìíká wọn. Ẹni iyì, ẹni ẹ̀yẹ, iyebíye làwọn lọ́jọ́ òbí, àwọn òbí tá a fi ń tọrọ òbí. Ọkàn méjì tí ò ṣojo, tí ò bẹ̀rù, nínú ìfẹ́ àti ìbẹ̀rù Ọlọ́run ni wọ́n parapọ̀ fipinlẹ̀ rere lélẹ̀ fáwọn ọmọ wọn. Bẹ́ẹ̀ni bá mọ orí adẹ́dá, ó yẹ kó dúpẹ́, torí bá àwòbí àti ń bọ̀, ó yẹ ká ṣọpẹ́ fún orí ọ̀fẹ́ wà láyé. Gbogbo ìgbà tó le koko bí ojú ẹja, bàbá Gabriel òṣojo nígbà tí ìrìn àjò dódò ọba, màmá Ọláyínká ò sáré àfìlà kí mọ́lẹ̀ Olúwa kí ó tàn, kí ìràwọ̀ ògo dìde gẹ́gẹ́ bíi tìgbà ìṣáájú. Òbí tó ṣọ̀wọ́n nìyí lóòótọ́. Àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín fi àkókò ayẹyẹ ọjọ́ bí yìí ń dúpẹ́ púpọ̀ lọ́wọ́ yín o fáwọn àtìlẹ́yìn gbogbo. Láṣẹ Ìlédùwà, gbogbo ìlàkàkà yín ò ní já sásán, ẹ ò ní mọ̀fọ́ láṣẹ Ọlọ́run Ọba. Àjẹpẹ́lẹ́ ó jóúnjẹ àwọn ọmọ yín, àtẹpẹ́lẹ́ ó tẹ̀lé yín pẹ́, ẹ ò ní dààmú, àìsàn onígbẹ̀yìn dè, ẹ ò ní fìnira lòyókù ayé yín, àgbáyán dalẹ̀ láṣẹ Ìlédùwà. Bákan náà là ń fi àkókò yìí kí bàbá wa Mr Gabriel Akínyẹmí Òjó alias Gbàbẹ́ pé wọ́n kú ìmúra alága tí ń bọ̀ lọ́nà nínú ìjọ St Paul's Anglican Church, Ẹ̀rìnjiyàn Èkìtì, lọ́jọ́ 17 oṣù kọkànlá, 17th of November ọdún yìí. Lọ́jọ́ kan náà tá a fẹ́ ṣayẹyẹ oríkádùn ọjọ́ òbí nílé bàbá àti màmá tí ń bẹ ní nọ́mbà 95 Igemo Quarters, lẹ́gbẹ̀ẹ́ RCM Catholic Church, Ẹ̀rìnjiyàn Èkìtì. Oríire bá di méjì, adúpẹ́ fàdániwáyé. Ọjọ́ náà yóò bá wa nínú ayọ̀ àti àlàáfíà ara okun o. Bàbá Gabriel Akínyẹmí Òjó alias Gbàbẹ́, ọlọ́jọ́ ìbí, ọmọ ya, ọmọ aṣíràn, ọmọ ọ̀lẹ́mújàsùn, ọmọ àtẹniwíjọ, ọmọ apànàjàre, ọmọ òkè gbúrúgbàrà kẹjọ rìn kankan ọ̀sẹ̀ òdi ọya, ọmọ iṣu elúlé ìsọbẹ, ọmọ ọbẹ̀ sì ló kú jọ bíbọ, ọmọ ya kò jàgbòkẹ́ jaka òkọ, ọmọ òun jà lọ́gbà ìjọ mùsùkà náà ni, ọmọ àgbàrá ọ̀lọ́tí ó gbọ́mọdé pàrokò tẹ́rẹ́ jì ni, ọmọ olúlọtí òrìṣẹ́ òrìṣojú ogun, àgbàrá ọ̀lọ́tí mẹ́rin ṣálẹ̀ bí aṣaṣara lulẹ̀ rẹ̀, ọmọ ẹ̀rìn jiyàn eríjò kètèrè nájà, ọmọ erin ṣubú àṣàyòyò ọ̀pẹ̀kẹ́ ilé tí erin ọgbọ́dọ̀ dá kankan líbẹ̀ torí kọ́ mú gbádórí rẹ̀ àdọ̀bìbọ̀, kọ́ mọ́kùn débẹ̀ àdàgbàlàjà ejò, kọ́ mú wòwò débẹ̀ sí kọ́ adi kirikiri onídé tí erin ke mọ́ odò òkèlè rí sàn ìsílúlé ọ̀hún àbá àyèyẹ ẹ okun o ẹyẹ àyèyẹ. Mrs Janet Ọláyínká Òjó, ọmọ ẹkùn, ọmọ olíbàtà, ọmọ orí àrìrèrùkẹ́ dádé àkún ṣùtàkẹ́ ẹ̀dùnmọ̀ ìnísà àgbàdo lẹ́ẹ̀dùn wá, ọmọ lígẹ̀rú àgbọ̀nróṣù, ọmọ ẹyẹ wẹrẹ, ọmọ elémi nígèdè amájìyẹ funfun ṣẹ́rẹ̀kẹ́, elémi nígèdè wíkími gbajìyẹ sì mẹ́yẹ ẹ̀sìn yẹ omi èyí àyèyẹ nkú oríire. Mr Gabriel Akínyẹmí Òjó alias Gbàbẹ́ àti Mrs Janet Ọláyínká Òjó, kẹ́ ẹ ṣayọ̀máyọ̀ mọ́dùnú ayérayé láṣẹ Ìlédùwà. Àwọn ọmọ yín àtàwọn ọmọ ọmọ yín ló ń sọ pé congratulations and happy returns of today, dígí àti wúrà iyebíye.